Ọdún tí mo ti wà níbí báyìí, oh Lord.
Kí lórúkọ yín mà?
Adébọ́lá Grace.
So
Èmi pẹ̀lú ọkọ mi la kó dé bí báyìí 1988. Gbogbo ibi tí mo wá rìn lẹ́lẹ̀ yìí, inú ọ̀rá ni. Èmi pẹ̀lú ọ̀bọ là ń ṣeré níbí báyìí. Àwọn bíi tiyín báyìí náà ṣàánú mi, náà kọ́lé fún, náà kọ́ bí báyìí fún mi. Àwọn náà ránṣẹ́ tó á ṣe léyìí pé kí wọ́n lè bá mi tún bí báyìí ṣe. Tẹ bá dé bí báyìí ní October last year, ẹ lè wọlé. Bí báyìí lómi dé fún mi níta. Omi dam tó máa ń wá yẹn. Ṣé ó dé wá 1997 lọkọ mi ti kú. Tán dá àwọn ọmọ kéékèèké lẹ̀ fún mi. Ṣé ó jẹ́ sìn tó yẹ kọ́kàn mi balẹ̀? Kí n má lè máa ronú. Ní wàhálà ìwádìí. Monday jẹ́ẹ̀dógún ni on the 3rd. Ṣe jí, mo ṣe prayer ń bẹ̀ yẹn. Ni wọ́n ṣe gbigbigbigbigbigbigbigbigbì. Gbagbagbagbagbagbagbà. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Mo ní ẹ̀yin ta nìyẹn? Ẹ jáde o. Mo ní ẹ̀yin ta nìyẹn? Kò dáhùn. Ló bá lọ, ló bá ní òun ti mark bí báyìí o. Òun ti mark bí báyìí. Mark bí báyìí. Mo sáà ń ṣe prayer mi. Mi ì dáhùn. Wá ń wò. Àtúnyá, ọmọ mi tó wà nínú container yẹn ló bá dé ló ní màmá. Mo ní ẹ̀. Ó náà sọ pé ilé tán mark wọ́n máa wò. Mo náà máa wọlé tán mark. Níbo ni ṣé ìwọ ti rí àwọn tó ń wọlé ní olóhùn ọ̀rẹ́ nìkankan? Ah. N bá ní, ẹ ò rẹ́ nìkankan. Kí ni mo fẹ́ ṣe? Ọ̀tá mi, ọ̀tá mi rọ ni. Tó jẹ́ pé mi ò mọ nǹkan tí mo lè ṣe. Mo sáà jókòó síbí báyìí. Mo ń wò, mi sọ anything. Mo sáà ń ké pọ̀ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, orí mi lẹ́nì kankan o, ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé o. Ó dẹ̀ ti lẹ́ni bá gbẹ́kẹ̀lé ojú kì yóò tì o. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o. Bá ń wò. Àtòyá lọmọ yẹn tún dé, n bá lọ bá ọmọ yẹn, ó kiri lọmọ ni torí ó máa jí ń kiri pure water láàárọ̀. Ó lóun ò lọ. Mo ní kí ló dé? Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ kiri lọ? Ó ní màmá lóun ò lọ. Dání wò. Ìgbà tó yá, ẹlẹ́nìkan ti pè ń pò ń bọ̀ wá ṣerun. Okay. Àtòyá ṣá, bí tí mo jókòó sí ni mo rẹ́ ẹni yẹn tó ń bọ̀. N bá ní, má kọ nǹkan sára ògiri mi o, kí ló dé? Má kọ nǹkan sára ògiri mi. Ọkùnrin kan tẹ̀lé. Yẹn bá ní màmá, kí n jẹ́ kọ́ńkọ́. Mo ní kọ́ńkọ́ kí ni? Wọn ò lè wọlé yín. Mo ní wọn ò lè wọlé mi, ó dẹ̀ ní kọ́ńkọ́ nǹkan sára ògiri. Òun tí mọ̀ yín ti pé wọn ò lè wọlé yín. Mi mọ bí mo ṣe wà náà. Ọlọ́run nìkan ló yé. Ọlọ́run nìkan òun lọ̀rọ̀ mi yé ń jọ yẹn. Títí, títí, mo sáà, mi lè nà dúró mọ́. Mo kàn rọra bẹ̀rẹ̀, mo wá lọ síbi tọ́mọ yẹn ti ń ṣerun. Ẹni tó ń ṣerun fún ìyẹn wá lóun ti ń lọ, òun máa máa lọ. Mo wá ń bẹ̀rẹ̀ máa lọ. Gbogbo àwọn tó ń wà ní títì, àwọn boys yẹn máa pọ̀. Kí ni mí? Mélòó ni mí láàárín wọn? Àwọn tó jẹ́ pé Gaddafi ni wọ́n. Mo sáà jókòó. Ètò ọkùnrin tó tẹ̀lé ti ní kí n jẹ́ kó nǹkan yẹn, ó ní, mo ní mi mọ̀ ẹ́. Ó ní baálẹ̀ lòun, mo ní baálẹ̀ bo, ó ní baálẹ̀ Kétu. Mo lé mi ò mọ̀ ẹ́ o. Mi ò mọ̀ ẹ́ o, ṣùgbọ́n Ọlọ́run ọba mọ̀ ẹ́ o. Ní kúkúrú ṣá. Sáà rọra manage ara mo lọ jókòó ńbẹ̀ yẹn. Ibi tí mo jókòó sí yẹn. Kan náà àwọn ọmọ kan báyìí náà wá mú mi wọlé padà. Wá jókòó síbí báyìí. Gbogbo ìgbà yẹn, mi get ara mi. Mi get ara mi rárá. Ní gbogbo ìgbà yẹn, mo kàn jókòó, mo kàn ń wò mí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi báyìí? Ṣé irú àsìkò yìí ló yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀ sí mi? Ọlọ́run jẹ́ n get ara mi. Ah. Ó tán. Náà bá lọ.
Throughout ọjọ́ yẹn, omi lásán mi lè fi sẹ́nu mi throughout ọjọ́ yẹn.
So kí wàá ní plan ọ̀ṣọ́ ní àwọn ṣe padà bọ̀ níbà?
Torí ẹ̀ ni mo ṣe fẹ́ pe ọmọ mi yìí pé mi ì gbọ́ nǹkan kan, ọkàn mi ò balẹ̀, mi ì lè sùn. At my age, kí n má lè sùn lálẹ́.
Orúkọ mi ni Aminat ọmọ Mọ́gàjì. Ẹ̀hẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí sìn kò tiẹ̀ yé wa rárá rárá àtọ́.
Past years wọ́n ti ń gbé bí wá?
A ti ń gbé bí ń sìn for over 30 years, yes.
So
And báyìí nsìn ká tẹ̀ sọ pé àdúgbò wa yìí ó ti develop dáadáa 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 báyìí, tó yà wá lẹ́nu bó ṣe wá jẹ́ pé wọ́n ní ọba wá láti ibì kan, wọ́n sọ pé àwọn làwọn ní ilẹ̀ wa tá ti rà for over almost 30 years, tá a dẹ̀ ní document, everything wá pé. So ó yà wá lẹ́nu gidi gan gidi gan. Gbogbo bómi ṣe ń wọ bí báyìí, àwa la mọ̀ bá ṣe ń ṣe for over years back. Àwa náà ti gbìyànjú ládùúgbò yìí, so à ń bẹ̀bẹ̀ o kíjọba kan jọ torí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ̀hẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ni pé èmi fúnra mi mo wà ń tà nígbà tí wọ́n ń bọ̀. Mo rí wọn tó ń bọ̀, wọ́n kàn ń ṣe bí gbàtẹ́ pé wọ́n bọ̀ wá bá wa ṣeré. Mo rí baálẹ̀ Ìkòsì, mo rí wọn, mo kí wọn dáadáa. Tó bá pè mí mọ̀ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ yẹn ni, n bá ti sọ̀rọ̀. Wọ́n kàn wá ní wọ́n wá mark ilé wa. Bàtà dà wá mark ilé wa, wọ́n ní pé kí a kúrò ní a máa gbélé wa kúrò ládùúgbò. Mo ní àṣẹ ká wá kó ilé wa lọ sí ọ̀dọ̀ kábíyèsí ni. Mo bá wọn ṣeré, mo dẹ̀ wọlé ń tèmi, mo dẹ̀ lọ pé daddy mi pé àwọn kan ti wá o, wọ́n wá mark ilé wa o. Daddy mi dẹ̀ jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Jíjáde lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lọ sí Bello, which is the next street. Ó pẹ́ díẹ̀, èmi lọ sí ṣọ́ọ̀bù tèmi. Maybe in the next one hour, wọ́n kàn ní wọ́n gba ẹ̀yìn burst out. Wọ́n ṣe pè mí nìyẹn, wọ́n ti ń fọ́lé wa, wọ́n ti ń fọ́lé wa, fọ́lé wa bíi báwo. Eré tí mo dẹ̀ máa bá débẹ̀ ni mo rí pé wọ́n ti fọ́ àwọn ṣọ́ọ̀bù yìí. Mo dẹ̀ gbìyànjú, èmi náà kojú wọn pẹ̀lú jà. Kíní kan kíní kan, kí ló dé, kí ló ṣẹlẹ̀, ṣe máa fọ́lé wa? Wọ́n dẹ̀ sọ pé látọ̀dọ̀ ìjọba kọ́ mú ìwé wa, wọn rí ìwé múlẹ̀ o. Ó tún wọnú compound wa, which is ọmọ baálẹ̀, tí ọmọ baálẹ̀ àbí ọmọ kábíyèsí lẹ́nu, I don't know. Ó wọnú ilé wa, ó tún ní pé kí wọ́n yọ roof yẹn náà. Àà, ibẹ̀ ni mo ti wá ní no, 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 I won't tolerate this. Mo ṣe fìbínú lé jáde nìyẹn. Ó dẹ̀ bọ̀ sí mi ò mọ orúkọ ẹ̀, wọ́n ṣàlọ́mọ kábíyèsí ni, wọ́n lọ́mọ kábíyèsí ni. So mo dẹ̀ pé daddy mi, daddy mi ní kí n ṣe sùúrù pẹ̀lú wọn o, kí n jẹ́ kán fọ́ nǹkan tó bá máa fọ́, because àwọn ò fẹ́ wàhálà o, kí block má wò lù wá lórí o. So ìwọ̀nba tán rí fọ́ yẹn, mo gbóhùn daddy mi gbọ́ ló jẹ́ kí n fọ́ ẹ. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ àwa náà dáadáa o. Mo mọ nǹkan tí mo lè ṣe fún jọ yẹn, mo mọ nǹkan tí mo lè ṣe fún jọ yẹn, bọ̀ torí pé wọ́n kọ́ wa dáadáa, ohun sí daddy mi dẹ̀ ti sọ, òun ló jẹ́ kí n tẹ̀lé. Nítorí mo ìfilẹ̀ yẹn tó fi rí wọn ba tó fọ́ yìí, tó fi rí fọ́.
So advice to the government.
So advice to the government, òun ni pé à ń bẹ̀ wọ́n o, kàn jọ nítorí Ọlọ́run kó bá wa dá sí, because bá ṣe gbọ́n sí àwọn onílẹ̀ gà ni. So kàn jọ torí Ọlọ́run kó bá wa dá sí, kàn ṣíjú àánú ẹ̀ wò wá. À níbi tá a fẹ́ sá lọ ju pé ká máa bẹ̀ jọba lọ. Thank you very much.
My name is Ngozi Osayame. I live in the next exit here. The day they came is like a war front for everybody. Because I stay very the next street and we don't know anything that affects here, we surely what affect there. My plea is for government should help us, so they should help us. They should show mercy, oh, because we don't have anywhere to go. And even though we have people, there are people, tenants, there is people, there are so many tenants there that they don't even have anywhere to go. They are, that day, at least some people, most people, they slept outside, that they remove their roof. Please, we are begging government that you please and please, they should help us. They should come to our aid and help us because we don't have helper. They should please come to our aid and help us because things are very hard and people are suffering. They should please, we beg them, they should come in and intervene for us. Thank you very much.
I'm Ladoja Esther. The Onikosi, Oba Onikosi came here to demolish my two buildings years back. He sold them to about 15 people. I came back and he apologized. I built it back. I was surprised to see him again with his son and other people to demolish the back.
And he promised today that he's still coming back. That is today.
Today.
Today. He promised today.
Okay, you called him.
I was there. I was there today.
But the information we heard that he's not in Nigeria.
That He's around.
He's not around.
He was around. I saw him today. One of them told me that he wasn't around. I was going before he now ordered that one to come and call me. So, and he was still saying the same thing, that he will come to demolish this one.
So, how many years have you been living here?
I was here before he was even installed. Before he was a king. I have been here since. That time, he demolished the all everything inside.
Everything.
Everything. No, I couldn't even see a block. They cleared the blocks away. This is the second time. I'm not safe because of I'm not safe at all.
Okay. Thank you.
Oya. Orúkọ mi ni Sekinat, ìyàwó Bosco.
Okay.
So
How many years ẹ ti ń gbé bí?
Àwọn ìyá ọkọ mi náà wá bíbá, wọ́n ti ń gbé bíbá yẹn sí past 100 years o nílé yìí. So mo dẹ̀ lọ sọ́dọ̀ mọ́ mi, ọkọ mi bẹ́ẹ̀rì ọkọ mi ló wà ń bẹ̀ bó ṣe kú. Mo lọ sọ́dọ̀ mọ́ mi nígbà tí màá fi dé ni mo ti bá lé báyìí. Wọn ò dẹ̀ fún wa notice, wọn ò fún wa ní nǹkan kan.
So, ẹ̀yin kan sef ẹni tẹ́ ẹ̀ ń sùn báyìí?
Kò síbi tí mò ń sùn. Bí mo ṣe wà, mò ń wá wọn sùn pẹ̀lú baby ní ọmọ kókó lọ́wọ́. Ó wọ ọmọ lélẹ̀, ọmọ lélẹ̀, ó kù 2 weeks tí máa bí ọmọ ni bàbá ẹ̀ jáde láyé. So burial ẹ̀ nìyẹn bíbẹ̀ yẹn, ẹ wá wò.
Ṣé ẹ ṣẹ̀ ni àbí kí lẹ ṣe fún wọn tó?
Ah, sí ẹ mọ anything, mo kàn dé, wọ́n kàn pè mí ni, mo wà nírìn àjò ẹ̀mí ni o, mo lọ sórí òkè. So wọ́n sọ ọkọ̀ sẹ́pọ̀ bá ní pé kọ́ wá wó bíbá ẹ̀rọ gbalẹ̀ kọ́ ṣe kinní kan ìta ni mò ń sùn sí pẹ̀lú ọmọ baby lọ́wọ́.
Orúkọ mi ni Olúṣẹ́gun Táyọ̀.
Okay, kí ni nọ́mbà ilé yín bí sà?
Number 1 Grace Close.
Ní Kétu àbí?
Ní Kétu ẹ.
Okay sir. How many years ẹ ti ń gbé bí sà?
Ẹ ayẹ̀kọ́ wa láti Èkó ni, Èkó láti wá sí báyìí bẹ́ẹ̀ tá a ti ra lẹ̀ tipẹ́tipẹ́, for longest time láti rà á. Nígbà tí wàhálà ti Èkó dẹ̀ pọ̀ jù, tó yẹ pé wọ́n gbowó léwó ilé ń lọ́wọ́ mílíọ̀nù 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 lání ilé tipẹ́ tó ti ra lẹ̀ sí báyìí pé ká lọ ṣe ẹ̀kọ́ díẹ̀ sí báyìí la fi wá sí báyìí.
Ok, ẹ a gbọ́ pé ọwọ́ lè tọ̀dọ̀ yín náà bí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe? Ṣe ṣe ní tì ní?
Ó tí o akọ mi kò jí láàárọ̀ tí mo rí wọn tó ń mark ilé.
Gbèsè ní gbèsè.
Tí mo sọ pé ọ̀gbẹ́ni ń bolẹ̀ tí wọ́n tẹ̀ mark ilé wọn ní àwọn tí ì lè sọ wọn pé àwọn mo ní ṣé family ló ní kẹlẹ́ owó làbí ní àwọn tí ì lè sọ àwọn ń bọ̀. Nígbà tí mo dé máa rí wọn tí wọ́n dẹ̀ ti kó kínní àti rí caterpillar tó ti ń ti gbogbo àdúgbò, like 200 policemen and this and that. La nínú we were so embarrassed. Even if mo yẹ manage and you can see me at age somebody. So owó tí mo lọ dalẹ̀ lọ hospital níjọ́ ní following day yẹn wẹ́ àdùpẹ́ pé ìjọba wà.
Báwo ni health status yín?
No, mo Ọlọ́run gbàkóso, mo yẹn díẹ̀ díẹ̀, mo yẹn gé ní kíní mi bá díẹ̀ díẹ̀.
Lágbà tó ti wó.
Lágbà tó ti fọ́lé yẹn.
Ṣé wọ́n náà padà bọ̀ báyìí?
Àti ilé sọ o, àti ilé sọ o. Wọ́n rántí pé àwọn ti wí ní gbogbo Kétu, àwọn ló ní gbogbo ilẹ̀ Kétu. So ọwọ́ Ọlọ́run la wà o.
Okay. It's so unfortunate with what we're seeing in Lagos State these days. And then we need to state vehemently that it is sad to see the kind of leadership we are seeing in our communities all around Lagos. And then seeing this kind of thing, our lives are not safe again. Our people cannot sleep with the whole of their eyes closed in community. In a community like this where the Oba, this is not the first time we will hear about Obas doing things like this in Lagos State. And it's so sad how the government turned deaf ears. But we will not keep quiet. If the Lagos State government want the revolution to start, In Ketu once again, just like we are about to start it in Oworonshoki with the demolition that happened. We will let the revolution kickstart in this place because we can't imagine people's houses were demolished in this form. They are human beings, and there are people here whose houses have been built for more than 35 years in this area, and yet government feels it's all over. We also heard that their House of Assembly representative, Femi Saheed, had been here. We don't want to believe that kind of flimsy visitation, because since about 2 weeks that he had been here, nobody had addressed the people. Nobody had spoken with the people, and the Oba of this community is still threatening. I mean, the Onikosi, what's his name, of Ikosi, is still threatening the people that is still coming, even till date. Today is 18th of February. You're still threatening people that you're coming to demolish the houses. We will not let that one happen. We will never let that one happen. If it goes to the level, if the Oba is listening to this, let him hear us clearly that the people will come and live in the Oba's palace. We will pack our people in this community. They will come and live in the Oba's palace. Because we don't know why people's houses all over, elderlies, you just demolish and you displace people. You believe you are a king of a community. No, you are a constitutional monarch. And we need to stand by it. The constitution must be followed and justice must be served. Thank you very much.
I'm rolling.
Okay, good evening. Yes. On, I think, 2 weeks ago, that's it.
Started from February on the 5th. It happened on the started on the 5th, on the 3rd of February.
Yes, on 3rd of February, I was at work and my wife called me that some police came to break some house in my area. So more than 200 police. So I was scared. She called me and she was pregnant that time. Then she was panic. So she called me that well, our landlady didn't call her out to come and see the things. So she came out that day and she was scared. And meanwhile, I was preparing to travel out the following week. So I was thinking that if something happened that during the week now, where are you going to stay with her? I have a year boy, and she was pregnant, 5 months pregnancy. So I was thinking that me, I'm going on Friday on 7th to France to go and do work there. If something happened during that day, what will happen to her? I don't know. So she was a bit scared about the situation, all those things. So on Wednesday, Thursday, when I came back to work, I saw that they demolished a building here. They removed the roof, all those things. So I was discussing with her in the house. This is what happened. What are you going to do now? Since me, I'm going to France on Friday now. If something happens, who are you going to call? Since that you are both here, you don't have a relative here in Lagos. What are you going to do? Unfortunately, on the Monday, on that, I think Friday or Thursday, I was about to go to work. She called me that she started seeing a leak or water break. So I rushed her to the hospital, Magodo Specialist Hospital. She now referred me to LASU Hospital. When I got to LASU, it was late already, so they said you can't do anything. So I have to go back to Lagoon Hospital. Is in that Lagoon Hospital, she was staying with my brother, and the doctor told me that everything is going to be fine, that I should be not worried, I should go to France. When I come back, everything will be fine. When I got there, I got to France on Monday. That's when they called me that she gave birth, but the child is not strong. That due to that that shock, she will see that they have to put the child to the inside the incubator.
shock,
So it's that process. When I was outside the country and my brother was running out to solve the issue. Unfortunately, on Thursday they called me that the baby died. So you know, discharge her. So I came back on Sunday midnight around 2 a.m. I saw my family, but It was painful. It was painful, really painful because of that shock. So I may say maybe it's because of that shock, but
God knows best.
God knows best.